Hi guys, welcome back. What are you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end. No be small thing, na different news na dey land for our table. Una know say as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Máa respect president ń bẹ pé South West láti máa ní olórí. South West yẹn kì í ṣe Tinubu o. South West láti máa lead. Tó bá ṣe é ṣe, tó bá fẹ́ bọ́ sí tẹ́lì, mo ti sọ fún lọ́jọ́ pé South West yẹn ni ló kàn. So tẹ́ bá fọkàn pé sí Tinubu, kì í ṣe òun. Tí Tinubu bá da president Nàìjíríà, mi ní í ṣe wòlíì mọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tàtíkù ńgbà yẹn pé tó bá defeat Buhari, pé Buhari á di bẹ́ẹ̀ báyìí more than 2 million votes, pé màá fi iṣẹ́ wòlíì sílẹ̀. Tó bá da president Nàìjíríà, mi tèmi policy man lèmi o, màá padà sáàgbẹ̀ mi, màá máa lọ ṣàgbẹ̀, màá dẹ̀ ní kó fọ ifá bàbá mi fún mi. Ifá náà ń dá ilé wa, màá máa da àdúrà wa gbà.
So ṣé ẹ tẹ́ wá sọ yẹn náà tẹ́ ní ó máa jà rẹ tó jẹ́ pé ọmọ Yorùbá yẹn, ṣé ẹ ṣetán láti dárúkọ ẹ̀ fún wa àbí?
Ẹ ní mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ yẹn pé gbogbo òjíṣẹ́ náà tó bá sọ pé Ọlọ́run ti fi president hàn wọ́n ló ń pa. Ọlọ́run ti confirm ẹ̀ bọ́. Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ pé báyìí ni. Tó bá ti confirm ẹ̀, tó bá gbé handover lé lọ́wọ́ lẹ́ẹ̀mí la lè máa sọ fún yín. Òun la sọ kẹ́ ẹ ní sùúrù July, pé July la máa tú àwọn kankan sílẹ̀. Bẹ́ẹ̀ ni a ti sọ tẹ́lẹ̀ pé òun lọ́lọ́run bá wa ń sọ̀rọ̀ pé ẹ gbọ́ pápápá gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ bọ̀. Bó ṣe ń lọ lẹ́sẹ̀lẹ́sẹ̀ yìí, òun là á mú bẹ́ẹ̀ yẹn lọ.
Àwọn kan wà tó ń jẹ́ táwọn náà jẹ́ àrínà, wọ́n ń sọ pé ogun máa ṣẹlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, Nàìjíríà máa fọ́. Kí lọ́nà fi ẹ̀yìn sà?
Nàìjíríà ò fọ́, ogun ò ṣẹlẹ̀.
Ká fọkàn balẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn ẹlẹ́mú òkùnkùn tó ń dorílẹ̀-èdè mú, wọ́n máa mọ ẹ̀jẹ̀, wọ́n mọ ẹ̀jẹ̀ ńlẹ̀ Ìgbò, wọ́n mú ilẹ̀ Haúsá, ìbá díẹ̀ nílẹ̀ Yorùbá kò lè pọ̀ rẹpẹtẹ. Pé mo ti sọ fún yín gbà yẹn pé August mo ti gbé jáde pé gbogbo àwọn àjàgbá yẹn, wọ́n ti kúrò ní South Africa tó ń da Nàìjíríà rú, pé ìlú Ọ̀wọ̀ náà máa state wọn máa tẹ́bọ̀ tí wọn. So bó ṣe rí nìyẹn.
Ẹ nílùú ẹ dárúkọ wọ́n tì á jẹ́ pé.
Ẹ August mo ti sọ, mo gbé jáde pé August last year, ó wà ní ẹ lọ́wọ́ YouTube mi, ẹ lọ kà mẹ́.
A jẹ́ pé ìkọlù tó ṣẹlẹ̀ ń sìn, àwọn àjẹ́ ló mú jẹ ní àbáwọ̀.
Tí ọ̀rọ̀ Ọ̀wọ̀ ọ̀tọ̀ ni, kọ́ṣọ̀ ni, kì í ṣe ọ̀rọ̀ máa àdírẹ́sì ilé yẹn. Máa dẹ̀ wọ aṣọ òkè mi nígbà tí wọ́n fẹ́ àdírẹ́sì wọn. Tọ̀wọ̀ kékeré ni, ọ̀tọ̀ nìyẹn. Tí eléyìí ní ká máa bá lọ tẹ́ question tẹ́ bá ní.
Nígbà tí wọ́n sọ pé party mi ló máa jáde, ṣé Ọlọ́run ti forúkọ party náà ni?
New party ni. Tẹ́rí Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ yẹn èèyàn ro Bákàrè tó ń pariwo ẹ̀ pé Ọlọ́run sọ pé òun fẹ́ yàn òun. Ẹni tí Ọlọ́run bá yàn kò ní pariwo síta. Nígbà tí Ọlọ́run yan Dáfídì tí tó fi wà lẹ́dọ̀ Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù mọ̀ pé ó yàn án lọ́ba o. Ìgbà tó lọ ja ogun táwọn obìnrin kan ṣe sọ Dáfídì, Sọ́ọ̀lù pa ẹgbẹgbẹ̀rún, Dáfídì gba ẹgbẹgbẹ̀rún tiẹ̀, ló fura pé dájúdájú ọmọ ìyá jọba. Ẹni tí Ọlọ́run bá yàn kì í gbéraga. Ẹni tí Ọlọ́run bá lò kì í gbéraga, ó máa ń tẹríba ni, kì í lérí. Bó ṣe rí nìyẹn.
Tí bàbá wa, a rí pé oríṣiríṣi àwọn nǹkan lọ́lọ́run máa fi wọ̀nyí. Bákan náà, a rí àwọn wòlíì mìíràn tẹ́ pé Ọlọ́run máa fi kan hàn wọ́n. So gbọ́dọ̀ fi pé Ọlọ́run kan náà ni ẹjọ́ ń képe náà. So táyé pé kò tí èyí bá rí tó bá fi hàn yín yàtọ̀ sí nǹkan tẹ́lẹ̀ tẹ́ pé kò wà lẹ́nà dé, kò ní jọra wọn.
Ọlọ́run pọ̀ lóríṣiríṣi. Mo ti sọ fún yín pé òjíṣẹ́ Ọlọ́run mẹ́ta ló wà. Ọlọ́run pè mí, ó wù mí ṣe.
Ọlọ́run pọ̀ lóríṣiríṣi àbí òjíṣẹ́ àbí?
Ní sùúrù. Ọlọ́run pè mí, ó wù mí ṣe, mo fẹ́ máa fi jẹun. Ẹni tọ́lọ́run bá pè ló rán Ọlọ́run directly o. Ìmí ìparọ́ ni. Ọlọ́run lè bá ẹ sọ̀rọ̀, àjẹ́ lè bá ẹ sọ̀rọ̀ lójú àlá pé àyà ọmọ gbóhùn Ọlọ́run. Èmèrè lè bá ẹ sọ̀rọ̀, àmọ́ gbóhùn Ọlọ́run. Ohun Ọlọ́run wo mo ti sọ fún yín? Ohun Ọlọ́run tí ohun Ọlọ́run tó ń lò ẹ́. Èṣù náà ní ọmọ tiẹ̀, Ọlọ́run ló dẹ̀ da àwọn ọmọ tiẹ̀ dẹ̀ ń gbóhùn ẹ̀ tó ti èsì. Wọ Ọlọ́run òtítọ́ yàtọ̀, Ọlọ́run gidi wà yàtọ̀. Ṣùgbọ́n ṣe rí nìyẹn. Ẹlòmíín wẹjú ni, ẹlòmíín gíláàsì bàbá ẹ̀ tó fi ń woṣẹ́ láyé ló gbé aṣọ àdúrà wọ̀ ló fi ń wo gbogbo.
So ẹlòmíín wà á lọ dáfá ni, àní kan dáfá fóun ló máa fi ràn fún Nàìjíríà. Mo ti sọ̀rọ̀ kan fún yín pé ní 1992 kan tó wá pè mí pé kí àwọn olówó tó wá pè mí kí wọ́n wá jagun nígbà táwọn àjẹ́ sọ pé àwọn máa mú 50 million Nàìjíríà tí mo fi bá wọn jagun. Wọ́n ti lọ wádìí kan tó pè mí. Wọ́n sàn fòjíṣẹ́ lọ́run tó para ẹ̀ lójíṣẹ́ Nàìjíríà. Ẹlòmíì, ìyàwó ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀, like Bákàlẹ̀, ìyá ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀. Ìyá ẹ̀ ti lọ, ẹ̀tẹ́ máa bẹ̀ sí máa bá ní. Àwọn bẹ́ẹ̀ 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 mi fẹ́ máa kà wọ́n, gbogbo ẹ̀ náà detect kan tó dẹ́dọ̀ mi. So bó ṣe ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Àtàwọn àfáà náà àti gbogbo ẹ̀ náà detect. Àtọ́jọ́ tó ń sọ pé wọn náà ń gbàdúrà fún Nàìjíríà, mùsùlùmí lòun gbàdúrà, àwọn kan láwọn ń dáfá, àwọn ń ṣètò fún Nàìjíríà. Kí ni changes? Gbèwé tuntun náà ṣe ní ẹ̀mí sọ̀sọ̀nù lọ́wọ́ yìí, kì í ṣe Nàìjíríà náà ni. Lẹ́kọ̀ọ́ yẹ kó tuntun wọn gbà, àdúrà tó ń gbà tẹ́kọ̀ọ́ yẹ kó dáhùn. So bó ṣe rí nìyẹn. Àwa dẹ̀ ti sọ fún wọn tẹ́lẹ̀ pé títí Buhari máa fi parí ìjọba ẹ̀, pé bó ṣe máa rí nìyẹn, pé kò sí changes. A ti sọ fún yín pé àwọn àjẹ èso ewé mókè, ewé yẹn ni kò já. Gbogbo àdúrà tó bá ń gbà báyìí, a máa fẹ́ dànù.
Ẹ sọ fún wa nínú ìrántẹ́ rí last time pé Tinubu pé kó máa tọ́jú ara ẹ̀, kó lè má di.
Kì í jẹ́ kó máa tọ́jú ara ẹ̀. Mo náà fi fìlà ẹ̀kú de lórí ẹ fìlà yẹn Mo ní fìlà ẹ̀kú, nǹkan tí mo ní sọ nìyẹn.
Ó lè má di ọdún tó ń bọ̀.
Mo náà fi fìlà ẹ̀kú de lórí ẹ, bó ṣe ní nà kò kúrò lórí ẹ̀.
Ṣùgbọ́n àdúrà lè yí padà. Àdúrà lè yí fìlà kú yẹn padà.
Fìlà yẹn náà.
Fìlà kú yẹn, mo ní àdúrà tó bá gbàdúrà dáadáa Àdúrà lè yí padà.
Kó tó wà lórí ẹ̀.
Ọwọ́ Tinubu ò mú, àdúrà ò lè yí padà.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà lẹ́nu, pàápàá àwọn àtàjẹ́ Yorùbá, ni wọ́n fojú ìkà aláìmoore àfibisú olórí wo ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò.
Ẹ mo ti sọ fún yín, ẹni ọmọ tán bá bí ní March, bẹ́ẹ̀ làwọn lọ́wọ́ March ni wọ́n bí. Gbogbo àwọn tán bá ṣe oore fún pátápátá ló máa takò wọn. Ẹ Awólọ́wọ̀ gégùn fún ọmọbìnrin owó ni ó kọjú sí. Awólọ́wọ̀ gégùn fún ọmọbìnrin owó pé wọ́n á máa pé kò ní kú o, wọn ò ní gbórúkọ ẹ̀ mọ́ títí ó máa fi kó àdàbò òkú níbẹ̀ lórí. Awólọ́wọ̀ gégùn nígbà tó fòwà sí, ó gégùn fún Jákàndé ní pé ibi tó ní ìdè ibẹ̀ ló máa tẹ́ dé. Bẹ́ẹ̀ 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 lọ. Ọmọ March ni mo ti sọ fún yín. Bọ́n ṣe ń ṣe sún àwọn tó bá ràn lọ́wọ́ ni. Àwọn Fáyẹmí, gbogbo wọ̀nyí ló ràn lọ́wọ́ lọ́ọ́ takò. Mo dẹ̀ sọ fún yín lọ́jọ́ yẹn náà pé Yorùbá, ìbò tó fẹ́ dì yìí, tí North bá step down fún Ìgbò, pé Ìgbò ló máa mú presidential candidate. Tó bá step down, pé North ló ní. Tí Yorùbá bá step down fúnra wọn, mo ní North ló máa gbà. Ẹni pé wọ́n step down fúnra wọn, ẹni pé Yorùbá ló gbà. Òun mo fi sọ fún yín lẹ́ẹ̀kan tó jíjẹ́ Ọlọ́run tó ń popular tó ní Sàràkí o, ìyẹn mú 70. Bàwá tó ní fẹ́ jẹ, ìyẹn mú 14. Ìmọ̀ kan mú 7. Ẹ ọtọ́mù gan ò jáde. Tambuwa tó ní adé president Nàìjíríà wà lórí ẹ̀, ìyẹn fún sẹ́yìn. Òun mo sì ń sọ fún wọn pé kó má máa mú èyí èyí jẹ eléyìí jẹ. Ìran yẹn ní Sàràkí fi ń jàdú president tó ń tàn látọjọ́ yìí. Olóhùn rí Sàràkí ńgbà yẹn àtàtìkù. Sàràkí tó ń rí òun kan tó rí state yẹn ńgbà tó rí ní kàkó lùsì state yẹn ní PDP ò control state mọ́, ẹni tó ń ládé wà lórí ẹ̀. So bó ṣe ní nìyẹn. So mo sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀fẹ́ àwọn gbàrán gbọ́mọ̀ olùgbà tó bá ṣe torí gbogbo nǹkan táwọn yẹn ń sọ. Àwọn kan dẹ̀ wà ní àwọn journalist yẹn, ó wà lọ́wọ́ yín tó yẹ pé wọ́n ṣe promo kan fún yín lówó, wọ́n fún yín ní mọ́tò, lẹ fi ń pàṣẹ àwọn, lẹ fi ń promote wọn. Àwa ò fún yàn ní mọ́tò, àwa ọ̀dẹ̀ ṣe promo kankan torí Ọlọ́run ló rán wa, àrówó kan kó àgbẹ̀ la wa. Tòun lẹ fi ń gbé ìran wọn jáde. Eléyìí tó ń sọ wọn gbé jáde, tó bá dọ̀la wàá gba mọ́tò, wàá gba ráìsì, wàá gba kinní kan, àdúrà wàá gbà.
Lórí ọ̀rọ̀ àgbẹ̀tẹ̀ sọ ẹni pé tí Aṣíwájú Bọ́lá Tinubu tó bá di ààrẹ Nàìjíríà,
Níbo ta ló jẹ́ aṣíwájú?
Ẹ ṣetán láti padà sí.
Ọmọ tó bá dẹ̀ Nàìjíríà, mi ní ṣiṣẹ́ Olúwa, má máa ṣiṣẹ́ àgbẹ̀, máa dẹ̀ ní kó fọ́ fún bàbá mi fún mi.
Ifá.
Bẹ́ẹ̀ ni, fálẹ̀ mi lórúkọ mi, màmá dá Ifá. Ifá là ń dá lé wa lọ́bìnrin lọ́wọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Tí Ifá bá dàrú, wọ́n máa ń gbé wá bá àwọn babaláwa, àkọ̀rẹ́ tiẹ̀ fún wọn.
Nígbà tí ọ̀rọ̀ ìlú Ọ̀wọ̀ wá ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí wòlíì, ṣé Olódùmarè ò kàn sí ṣáájú?
Màá sọ̀rọ̀ nípa tọ̀wọ̀. Àìbọ̀wọ̀ fún àgbà ni wọ́n ló ń fa àánú wọn, change the culture ló fà á.
So bó ṣe ìyẹn ọ̀tọ̀ ni, tá bá ṣe yẹn, a máa ṣe yẹn lọ́tọ̀. Máa change, máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ lọ́tọ̀.
So ní báyìí, a rí Àtíkù, Adébọ́lá Tinubu,
Kò sáà tí mo ti àti pa òbí kò sẹ́ni.
A rí Kọ́lá Abíọ́lá, a rí Ṣòwòrẹ́.
Pé gbogbo wọn yẹn, mo ti sọ fún yín ní ti kínní, ní ti Ọ̀ṣínbàjò, pé owó tó jí làwọn sáfẹ́ gba díẹ̀ lọ́wọ́ ẹ̀ kó tó kú òun bẹ́ẹ̀. Pé mo ti sọ fún yín lọ́jọ́ yẹn pé ẹ̀bà owó tó jí ń bẹ̀, tó rí jí ń bẹ̀, òun náà rí ń gbà lọ́wọ́ ẹ̀. Tí a sọ pé òun náwó, wọ́n ti gba àwọn tó máa jagbà ni. Mo ti sọ fún kó bá tẹ̀lé Adébóyè, Adébóyè òun ṣe wòlíì, pásítọ̀ ni. Tẹ̀bá Adébóyè lórí ìran fọwọ́ nígbà tí mo sọ fún àwọn Ọ̀wọ̀ pé kó má yan ọba, mo sọ fún bàbá wọn, ẹ fi stúdìò sílẹ̀ fọdún 5. Wọ́n dẹ̀ lọ bá Adébóyè àti TB Joshua. Wọ́n ní tó bá yan ọmọ ẹ̀jọ́ ẹ̀, ẹ létí ọba olóògbé Fọlágbadé pé ọ̀wọ́ adá ńlá. Nígbà tó ń yàn lọ́wọ́ dàrú, gbogbo iléeṣẹ́ tó wà ń bẹ̀ kò sí ń bẹ̀ mọ́. Wọ́n para, wọ́n bẹ̀ wọ́n para for 4 years. Ọba yẹn gan sá lọ, ó tó ṣe padà wá. So bó ṣe ní ẹgbàá làwọn pépà gbé jáde PM pé Adébóyè àti TB Joshua ló dọ̀wọ̀ rú. So they are not a prophet. Mo sọ kí TB Joshua tó kú pé kì í ti prophet, kó ní category ẹ̀ pé ọmọdé ló jẹ́ fún wa ní prophet, ó tó kú ni. Ó dàbí pé ojú tẹ́lẹ̀ ó record ẹ̀ ńgbà yẹn. So bó ṣe ní ẹ̀ kò sẹ́ni tára lè sọ̀rọ̀ sí. Ìran rírí yìí máa sọ díẹ̀ fún yín lórí ẹ̀.
Àmọ́ sà.
Torí àwọn kan ọmọ ó ẹni tọ́lọ́run bá fẹ́ yàn lẹ́dọ̀ wa, kì í ṣe ní àwọn baba ńlá wa nílùú Ọ̀wọ̀, wọ́n believe pé ìdílé wa ló máa ń rí Ọlọ́run látàjọ́, Ọlọ́run máa ń bá sọ̀rọ̀ látijọ́.
Látayébáyé.
Bẹ́ẹ̀ ni, òun ní ọba kan wà tá à ń pè ní Ọlọ́wọ́ Àjàká. Nígbà olóògùn ó lágbára, ó kó Èkìtì, ó kó Àkúrẹ́, ó kó gbogbo ológun, ó bẹ̀ sí ń control wọn, kò síbi tí agbára òde náà. Wá sọ fún pé Àjàká o, ẹnìkan wà ń bì nílùú yìí tí ò lè bá jagun, pé Elédùmarè Ọlọ́run ló fún wọn lágbára, pé gbogbo ogun ẹ̀yà á da játijàti, pé wọ́n dẹ̀ máa ń rí ayé àtọ̀run ni. Àjàká níta ni wọ́n ní Olíjogun ọ̀fìjìjogun. Ah ah, ó lẹ́rẹ̀ẹ́ ohun tó ti rí lánàá ẹ, wọ́n náà kì í gbéraga, wọ́n rán máa ṣe bí ọ̀dẹ̀ bí àgùntàn bẹ́ẹ̀ nípa àwọn òní kankan. Àjàkálẹ̀ eléyìí tó bá sọ nǹkan fún tí ò bá fojú ẹ̀ rí kò ní gbàgbọ́. Nígbà tó máa dọjọ́ keje, bó ṣe kì í fẹsẹ̀ rìn, ojú òfurufú ló tún máa fẹ́ ọ̀rọ̀ àti chain wọ tó bá fẹ́ jagun. Oníjogun babaláwa ẹ̀ wá wà ń báyọ̀ wá tájẹ̀tì ẹ̀ gbà tó ń báyàwó ẹ̀ sùn ló wá wọlé, ló rọ̀, ló fẹ̀yìntì invisible, ló wọlé bá Olíjogun ọ̀fìṣìjogun. Adá ló fi ń jagun. Bó ṣe lu adá ẹ̀ báyìí, ìyẹn ò rí. Kí ló ṣẹlẹ̀? Ìyẹn ò rí. Ìyẹn wá paradà, ìyẹn wá rí. Á ló wá ní Àjàká, ó ló wá porúkọ ẹ̀ gan pé Fárókun, orúkọ tó ń sọ gan. Ó wá ní kí ló ṣẹlẹ̀? Ó lóun gbọ́ pé òun lágbára jù pé Elédùmarè ló fún yín ní agbára, pé ẹ̀dẹ̀ máa ń ráyé rọrùn, pé gbogbo àjẹ́, gbogbo ẹ̀mí òkùnkùn pátá yìí nìkan lẹ máa ń rí, ẹ̀yin náà ló dẹ̀ lágbára lé wọn lórí láti discipline wọn. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣùgbọ́n tó ti mọ wọn Àjàká àti ìlú Ọ̀wọ̀ pé nǹkan tó bá fojú wọn rí báyìí pé wọn kì í gbàgbọ́, pé òun ló wá fi dán ẹ wò, ló wá níbi wá ní òkè òun fẹ́ agbára yìí. Ló wá ní Elédùmarè ló máa ń fún wọn àti ìran rírí àtagbára yìí, pé òun ò lè fún ẹ. Ló wá ní ó ṣe artificial ẹ̀ fún un. Ìyẹn wá lókè tó ó ṣòro artificial ẹ̀ tó ń bá ṣe fún ẹ, pé àkọ́bí ọmọ èèyàn ọkùnrin náà fi ń ṣe. Àjàká dẹ̀ bí ọmọ kan ṣoṣo tó ń pè ní Jírí. Jírí, bẹ́ẹ̀ ni. Ló wá sọ pé ogun lòun wájà láyé òun, pé òun ò wá bímọ. Ló wá lóun àgbọ́mọ.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on away next time. Bye guys, catch you in my next video. Bye guys.